Àwọn olè tí wọ́n ń lọ àwọn èrò báǹkì lọ́wọ́ gbà ti kó sọ́wọ́ ọlọ́pàá. Ọwọ́ pálábá àwọn afurasí olè alọ́nilọ́wọ́gbà kan ti ségi báyìí lẹ́yìn tọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Delta bá wọn. Àwọn afurasí méjì tọ́wọ́ bá yìí ni wọ́n ní wọ́n máa ń tọpasẹ̀ àwọn oníbàárà báǹkì tí wọ́n lọ gba òbítíbitì owó jáde, tí wọn yóò sì fọgbọ́gbọ́n tẹ̀lé wọn dé ìdí ọkọ̀ wọn láti lè gba owó àti dúkìá wọn lọ. Àwọn afurasí ọ̀hún, Izuchukwu Anibue, ẹni ọdún 42, 42, àti Kingsley Nduka, ẹni ọdún 32, 32, làwọn agbófinró ti fi páńpẹ́ òfin gbé láyìíká iléeṣẹ́ ẹgbẹ́ àwọn àgbà òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà, Association of Senior Civil Servants of Nigeria, ASCSN, ẹ̀ka tìlú Àsàbà, olúùlú Delta. Nínú ọ̀rọ̀ ẹ̀, agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, DSP Bright Edafe, tó sọ̀rọ̀ náà di mímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 6 oṣù karùn-ún ọdún yìí, ṣàlàyé pé níṣe làwọn afurasí náà yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé ọkùnrin kan tí kò fura pé àwọn èèyàn kan ń tọpasẹ̀ òun láti ilé ìfowópamọ́ kan lágbègbè Nnebisi Road nílùú Àsàbà, níbi tó ti lọ gbowó jáde. Ó láwọn afurasí yìí bá ọkùnrin náà délé ẹ̀, ṣùgbọ́n lásìkò tí wọ́n fẹ́ ṣọṣẹ́, níbi tí wọ́n ti ń gbìyànjú láti fọ́ gíláàsì mọ́tò ẹ̀ kí wọ́n lè ṣe é níjàmbá, làwọn ọlọ́pàá ti yí afurasí náà po, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé wọn. Lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni àwọn méjèèjì jáwọ́ pé ọmọ ẹgbẹ́ ọ̀daràn kan làwọn, nǹkan táwọn sì máa ń ṣe ni láti máa tọpasẹ̀ àwọn èrò tó bá lọ gbowó ní báńkì lágbègbè Àsàbà lọ síbi yòówù tí wọ́n bá ń lọ. Lẹ́yìn náà làwọn yóò fọ́ mọ́tò wọn, táwọn yóò sì gbé owó àtàwọn nǹkan ìní wọn míì lọ. Bákan náà ni wọ́n tún jẹ́wọ́ pé kì í ṣègbà àkọ́kọ́ táwọn máa hùwà yẹn nìyí. Wọ́n láwọn ti wà nídìí iṣẹ́ náà ó tójọ́ mẹ́ta, ṣùgbọ́n alūkkóró ní ìwádìí ṣì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé lẹ́yìn ìwádìí àwọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ fimú kàtà òfin. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.